Ìṣẹ́ múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ṣọwọ́ ń yá ti dé, Jagunlabi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Ṣọwọ́nyá lètò yìí o, ètò Daddy and Mummy.
Ṣọwọ́nyá.
Ètò yìí wà pa o, olóyin ládùn o.
Ṣọwọ́nyá.
Pẹ̀lú Dókítà Àpọ́nbépo rẹ̀ o.
Ṣọwọ́nyá.
Èmi Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run.
Ṣọwọ́nyá.
Mo fọwọ́ sí i, mo fọwọ́ sí i.
Ṣọwọ́nyá.
Àtúnfọwọ́ sí i, àfi gbogbo ara sí i o.
Ṣọwọ́nyá.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ká wí fún ni ká gbọ́ àwọlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà àwọn wọn nílé ìjẹrò, àmọ́ ká ṣe pápápá nítorí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Àwọn olólùfẹ́ ètò yìí nù ń o òṣàbí Ọlọ́run ọba àmì òkè kan ò sí. Àwọn kan ní bá a níyà láàyọ̀, bá a bá níyà àwọn afigigbani lẹ́nu. Èmi Dókítà Ọlámídé mo ní bẹ́ẹ̀ kọ́, bá a bá lólúwa láàyọ̀, ẹni tí ò lólò máa rè ọ̀tá fi ń ṣẹ̀ sí àtàndá àwọn ọmọ sọ pé àrẹ̀mọ Jésù wò ó oníjọba ìjọba kingdom bẹ́ẹ̀ ààrẹ lẹ́kọ̀ọ́ ká àbàtà èmi lẹ̀ ń ké sí o. Apọ́lọpọ̀ àtàkùn dá fún ọ̀sà àwọn èèyàn kan ní ọmọ ṣùṣùṣù wọ́n níbi wọ́n ní kí gbẹ́gbẹ́ má gbé ibẹ̀ ní gbẹ́gbẹ́ ń gbé. Èmi ní tó gbẹ́gbẹ́ okú àwí fún àṣọ ọgbà tí wọ́n sọ fún ọ pé olóòní ń gbà. Àwọn kan tó wò mí ṣùṣùṣù, wọ́n ní Dókítà Ọlámídé, mo ní yẹ̀ẹ́sìkẹ́. Wọ́n níbi tá a bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ ẹbẹ̀ ní tẹ̀tẹ̀ tẹ̀. Mo ní ẹ sọ fún tẹ̀tẹ̀ pé okú agídí inú o. Olódùmarè ọba mi Olódùmarè, ibi tó o bá ní kéèyàn ògbé ńbẹ̀ ni wọ́n wà, ibi tó o bá sì ní kí n jókòó sí ibẹ̀ náà ni wọ́n jókòó sí. Nígbà tí nkúkú lẹ́lòmíì tójú wọ Ọlọ́run ọba yìí náà lọ. Ikú rí mi pé ikú rí mi kété wa awọ àjẹpé ayé. Ẹ wò mí ṣùṣùṣù kẹrin náà ń lè kú lásìkò yìí ní kíni. Wọ́n dọ́mọ ẹ̀yẹ̀kú lónìí, ikú ọ̀gbọ́dọ̀ gbé mi wò yẹ́sìkẹ́. Ẹnìkan ní ọ̀fọ̀ yẹ́s àbí wọ́n pè ní Dókítà Ọlámídé aláìṣẹ̀ tí wọ́n ní kúlẹ̀ tí ò ní kú. Ọlọ́run ọba mi Olódùmarè ni ó máa ń fi ayọ̀ sínú ọkàn mi àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ̀ ń lọ ní ẹ̀rẹ́ kú kalẹ̀.
Káyọ̀ wá ṣàdúrà mẹ́ni sọ́nà pé àjò téèyàn bá rìn bẹ́ẹ̀ bá ti wà nínú ilé agbọ́dọ̀ báyìí, wọ́n ní ìyá kan máa rẹ̀ kékeré. Àwọn náà ti dé láti inú gírò oko, a sì wà báyìí ṣètò lónìí ni. Kódà gbogbo bá wà lórí ètò lónìí bíi àwọn ọmọ dàda tí ní ọmọ láti ilé wọn, gbogbo wọn náà là á mú pé kí àwọn wọn máa bọ̀ wà ní gírò oko.
Ẹlẹ́rọ ẹ̀ṣẹ́ ìlú wọn ní ẹ̀yìn gbàdá ronú mi dáwọ̀ yìí yé lòdì tó gángan mú mi àrùn à wọ́n gbàgbà ló wà àgbẹ̀ tí mo sì gbé wọn lónìí gbogbo wa láàmú.
Ó lágbára pọ̀, wọ́n pọ̀, wọ́n wè, wọ́n rọ̀bọ̀, wọ́n ní ọ̀bù, wọ́n ní kìíní, wọ́n gba skiyaski ní skiyaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní skunkẹ́lẹ́ tótótó ní firigidi fi.
Ètò Dókítà Ọlámídé ṣọwọ́ ìyá.
Ẹ̀yọ́ ọ̀rọ̀ ẹ̀sìn fún kalẹ̀. Samuel Olúbáyọ̀ Ọlámídé ilé ọmọ mínísítà Ògúnlékè, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ń gbèrè ìlú Ìdèrè níjọ́sí, ọmọ ayélujára ní ọmọ òkè Ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yóò gbọ́n ayé gidigidi káti ebi ọmọ mọ́ òkè Ìdèrè kọ́ ọmọ pọ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò la fi mọ́lé ọmọ ọmọ ọlọ́tàn kí n tó lọ lókè Ìdèrè. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kọ́ ọlọ́mọ bá àkọlọ́mọ ọmọ ọlọ́lọ́bọ̀ iná ló lọ̀sán alágbàlọ̀ lólè. Èmi máa jẹ́ kó yé eyín wípé ọ̀ yẹ òjò pátápátá pátá fọwọ́ kókò lu bàtà ya pátápátá apàpàtà.
Lórí àpáta fẹ́ràn akátá pata sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà nínú tí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run bá mi Olùmarè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. Agbọ́nlọ́gbọ́ representer èrè MC tó gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Nílẹ̀ pé àmọ́ mi kí ló ṣẹlẹ̀ náà, kí lè ṣe mí? Ẹ lábọ̀ sórí ètò Sówónyá. Ní máa sọ fún mi pé ìkànnì alára àgbà yìí báyìí, eléyìí tí a mọ̀ sí ìkànnì Kaftan Television Yorùbá, orílẹ̀-èdè kan ní Federal Capital Territory. Ètò wàárẹ̀ nínú gbogbo àwọn ètò tí ń jáde níkànnì Kaftan Television Yorùbá. Ẹ má gbé kó, ẹ̀yin náà rí fẹ́ gbé kó ń bẹ̀. Ibo la já sí báyìí? A ti já sórí ètò Sówónyá apọ́nlọ́pọ̀ rẹ́pìsẹ́ńtà. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n bọ́ sórí ibi tá a ti mọ ṣiṣẹ́, torí Yorùbá ní bá a bá débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe, àfi bí wọ́n bá sọ pé kéèyàn má ṣe. Bẹ́ẹ̀yàn bá rí oúnjẹ jíjẹ lèyẹn jẹ́ àfẹni tẹ́bi ọba pa. A bí bí Olódùmarè ṣe wọ́n pé a ajá, bí bàtà, bí dòjé, e ejò, ẹ ẹyẹ, fífìlà gbígbé. Bẹ́ẹ̀ bá ti wá dórí pí ẹ ò ẹ wá dúró ibẹ̀ láti yin Ọlọ́run ọba mi Èdùmàrè ní tòní. Aago mélòó lónìí lọ́dọ̀ yín bẹ̀yẹn? Ẹ gbádùn mi lónìí bíi kíni, bí òyìnbó tí gbádùn tíì, bọ́mọ Yorùbá tí gbádùn ẹ̀fọ́ kíni, ẹ̀fọ́ gúre àti àmàlà tó àti báwọn Èkìtì tí máa gbádùn iyán, iyán tó funfun lẹ́lẹ́. Mo rántí ìgbà tá a wà ní primary school, nínú ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, iyán tó funfun lẹ́lẹ́, ẹ rántí ẹ̀yìn ọlọ́lé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ alábàtà jẹ́ community primary school làwa lọ. Pé pẹnipẹni Ọlọ́run tó pè mí sójú ọ̀nà yìí tí ò sì ní jẹ́ kí n tẹ́ láyé fún àgbàdà ńlẹ́ o. Pí panápaná ọba tí ń fọwọ́ agada wọ́lu náà bá pí pí pèrègùn ní ọ̀ Ọlọ́run ọba mi aláwọ̀ tuntun nìní jọ̀jọ̀, pí pẹ̀tẹ́ẹ̀sì àràmọ̀ǹdà táyé ò léegun tán ńlẹ́ o. Pí pèlèmọ̀ pèlèmọ̀ Ọlọ́run ọba mi tó pèlèmọ̀ tó jẹ́ pé ó kúnlẹ̀, ó káyé, ó tún kún gbogbo ọ̀run ńlẹ́ o. Pí pèrègèdè Ọlọ́run ọba mi tí kì í fi nǹkan pamọ́ fáwọn tiẹ̀, òun ni òfin pamọ́ fún dókítà Ọlámídé máa bọ̀ wá sí Kaftan TV. Mi ní ẹ̀ẹ́n àtìgbà tí mo débi tọ́lọ́wọ́ ọba rẹ̀ yóò ti lọ náà ni. Bí pọnipọni lọ́lọ́wọ́ ọba mi Èdùmàrè tí ò ní jẹ́ kéèyàn jábọ́ lẹ́yìn ìyẹ́. Bí pọ̀nyànpọ̀nyàn lọ́lọ́wọ́ ọba mi Èdùmàrè, Ọlọ́run tó yẹ gbọ́n lọ́pọ̀ mi débi tí mo dé yìí, òun náà ní í sì pọnmi ayọ̀ fún ni mu, òun lọ́pọ̀ mi ìdùnnú ìfọ̀kànbalẹ̀ fẹ́mi àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ètò yìí ní gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ tí wọ́n ń wò mí. Ẹgbẹ́ sọ pé pí pápápá lọ́lọ́run ọba mi tí ó fi ọ̀rọ̀ wa ṣe pápápá bá a ti ṣe lórí pápá. Ah, ṣé kí n tún kì í pí pátápátá ọlá, pí porongodo, pí pẹrẹgẹdẹ fẹ́ẹ́ Ọlọ́run ọba mi tó ń yà sápá bí ta tó yà sápá ọ̀hún. Ah, inú náà tó kábíyèsí ọba mi Èdùmàrè ńlẹ́ o. Ẹgbẹ́ ń lọ sẹ́mi mu náà, àmọ́ tí sẹ́mi mu tí mo fẹ́ lọ sẹ́mi mu yìí, mo sọ fún yín pé tó Sówónyá, mo pọ̀, mo rè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí, mo gba ski yaski miski yaski, tantalizing, entertaining and refreshing. Kí lẹ pè é nà ọ́ ẹ MC tó pọ̀ tó yẹ pé tẹ́ bá ti pè mí báyìí, mo ti dá yé lóhùn. Bí mo ti lọ sẹ́mi mọ́ yìí, máa lọ sí iléèwé kan tó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ tó gàgà àrà ńlẹ̀ yìí, iléèwé tí wọ́n ti kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ téèyàn ó dé láti iléèwé tí ò ní ẹ̀ṣẹ̀ máa wáṣẹ́ káàkiri, àwọn iléèwé tó ṣe é gbọ́kànlé, iléèwé tó jẹ́ pé àwa ti gbìyànjú ẹ̀wò àti rí wípé iléèwé tó dáńtọ́ tọ́lọ́wọ́ ọba níbi design sí látọ̀run ni. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ọmọ yín ti lọ iléèwé kan, bàbá sì padà dé, yóò máa gbé sabuké káàkiri ni. Kí ló dé tẹ̀ gbìyànjú Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology yẹ̀ wò? Ayàbàyàbàyàbà, Ẹ̀rìn Ọ̀ṣun ní wọ́n gbèkàlẹ̀ sí nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹnìkan Ẹ̀rìn Ọ̀ṣun náà nípínlẹ̀ Ọ̀ṣun, ọ̀sọ́mọ mi ọ̀wà rí ilé ìgbègbè ní kíni, ilé ìgbé hostel ń bẹ tó ṣe kíni, tó pìyàmọ́ sílẹ̀, ààbò tó tún dájú wà. Ẹ mọ̀ pé tí n bá sọ lórí ètò yìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé n ò ní rí tí n ò ní sọ tí n bá rí láyé fáàbàdà. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, iléèwé tí ó fún ọmọ yín ní NID, National Innovative Diploma, bíi ND tí wọ́n máa ń gbà ní gbogbo nìṣe. Kò wá sílé ìwé lágbàáyé tí wọ́n ti ní gba ọmọ yín láti ṣe HND tàbí tí ó ti lọ yunifásitì tí ó lọ ṣe, yóò máa ṣiṣẹ́ gidigidi mà ní. Bọ́bá lọ ṣe computer science, bọ́bá lọ ṣe computer engineering nílé ìwé tààrẹ́ bẹ́ẹ̀ rí nílẹ̀ yìí àti lókè òkun, wọ́n gbà nítorí Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology wọ́n gbàgbà ara. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi Ẹlẹ́rìnmọ̀sá jẹ́ n fi sẹ́mi mu ná. Ẹ̀yin náà ṣe kí ni, ẹ gbọ́, ó ń bọ̀ wá sójú tó ń bọ̀, ó ń bọ̀ dẹ̀dẹ̀, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Dára nílé ayé. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalent OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ, Ẹ̀rìn Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kooro.
Lórí Ṣọwọ́yá làwà, Déwọ́lá mi Suzy ọmọ yóyó yóyó, Ṣọwọ́yá ọ̀yá o, Ṣọwọ́yá jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́yá.
Ó pọ̀.
Ṣọwọ́yá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́yá.
OPYM ó pọ̀ yamayama.
Ṣọwọ́yá.
Ṣọwọ́yá.
Miss Kòkẹ́lẹ́ tótótó, mímí ní jọjọ, Miss Kòkẹ́lẹ́ tótótó.
Wọ́n ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, tí wọ́n ń nájà, tí wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́. Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹ̀lé o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, tí wọ́n ń nájà, tí wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́. Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹ̀lé o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Wọ́n sọ fún yín pé ṣé rí ìyàtọ̀ wà láàrin bàṣá ẹ àti mọ́sá, kò yẹ ẹni bá sá lé ó sá ni o. Irú àwọn báyìí wọ́n ń tà wá ní wọ́n ń kó mi jẹ rọ́ṣẹ̀ sí ìgbèrè ayé ẹnìkan ní nǹkan ẹni. Mo sọ fún yàgò, mo sọ fún yẹn káàbọ̀ sábàlá gbé yẹ̀wò lórí ètò Ṣọwọ́yá níkànnì Kaftan Television Yorùbá. Ọmọ ayélujára mo tún dé báyọ̀, ọmọ ògèdè lẹ́gbọ̀n ẹ̀mí rèé. Mo sọ fún yín pé Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ilé ìwé tó gàgàrà ni. Gbogbo ẹ̀yin tí ẹ wà lókè ọya lọ́hùn-ún, tẹ́ ẹ fẹ́ kọ́ ọmọ yẹn kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà, kó nímọ̀ nípa computer science, kó nímọ̀ nípa computer engineering, ká tú ká gbogbo ẹ̀, ẹ ṣáà máa bọ̀ wá sí Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology ní Ẹ̀rìn Ọ̀ṣun. Ẹ gbọ́, àbí kì í tiẹ̀ tún bí Ẹlẹ́rìnmọ̀sá lẹ́ẹ̀kan sí ní kí n tó wọnú, torí ẹni tí mo gbé wá lónìí ní ẹ̀kan ẹ̀yìn ẹ̀yin gan mọ̀ pé nǹkan pín sẹ́sẹ̀ ràgó. Ẹ jẹ́ ń dọ́rọ̀ Ẹlẹ́rìnmọ̀sá náà, ẹ jẹ́ ń dí ọ̀dọ̀ Ẹlẹ́rìnmọ̀sá. Bí n bá ti wá padà dé, àbọ̀ sínú ètò ní bàbá yìí gan, ẹ tún pè wọlé tẹ́yìn náà fi lè béèrè àwọn ìbéèrè tẹ́ ẹ fẹ́ béèrè nípa ẹ̀. Mo ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ìmọ̀dára nílé ayé. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalent OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ, Ẹ̀rìn Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kooro.
Iná lẹ́yìn náà ti gbọ́, ẹ̀yin náà ti rí rẹ̀. Ẹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ bí òpẹ̀lẹ́ rí òun bẹ lọ́rùn. Àbá ẹjẹ́ máa nà ń bẹ̀ lábala gbé yẹ̀wò tá mo gbé wá lónìí. Ẹni tí mo gbé wá sórí ètò lónìí, Akíkanjú ọkùnrin. Wọ́n ti ná gbàrà, wọ́n ti ná gbòòrò, wọ́n lọ òkè ọya, wọ́n padà dé, wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ṣèjọba kódà. Ó mà lágbára o, onímọ̀ ẹ̀rọ tí wàá ní wọ́n. Ẹ pẹ̀ soríire lónìí, ẹ kíra yín kú oríire, ẹ pé orí mi mo soríire lónìí. Ta ló ń tọ̀ wọ́n? Ẹnjìnìà Adé Ọmọ́tọ́lá, ẹ dákun, bá ń kí àwọn aráalé.
Ẹ kú ilé o, gbogbo èrò ilé. Orúkọ mi ni onímọ̀ ẹ̀rọ Adé Ọmọ́tọ́lá, tí olóyìnbó ń pè ní ẹnjìníà.
Ẹnjìníà.
Ẹnjìníà Adé Ọmọ́tọ́lá.
Ẹ yóò bá tiẹ̀ sọ, ẹ bá súnmọ́ ẹ́ńjìnì ń pè ní ẹnjìníà, ẹ bá jìnnà sẹ́ńjì, ẹnjì fáà ló kọ rẹ̀ ẹ jẹ́. Ẹ dákun, ọmọ ìlú wo ni Ẹnjìníà Adé Ọmọ́tọ́lá?
Ọmọ Ìjẹ̀bú Òde ní Ògùn State ni, ṣùgbọ́n ìlú Ilé Ifẹ̀ ní Ọ̀ṣun State ni wọ́n gbé bí mi ní bí 40, 60 years.
60 ọdún, 60 ọdún, 60 years.
Ibẹ̀ náà láti ṣe kékeré, láti lọ sí ilé ìwé àkọ́bẹ̀rẹ̀, la lọ sí ilé ìwé gíga, ká tó wá wá sí ìlú Èkó láti wá sí University of Lagos.
Ẹ̀ẹ́, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí nígbà tí a kọ́kọ́ sọ pé Jẹ̀bú yẹn, mo kọ́kọ́ fẹ́ rán yín lọ sọ́dọ̀ Fúnmi Láyọ̀ Ọ̀ṣọ́. Ó máa ń gbéraga sí mi, àmọ́ mo ní pé yóò kì í gbéraga bí Fúnmi Láyọ̀ Ọ̀ṣọ́. Fúnmi Láyọ̀ Ọ̀ṣọ́ máa ń gbéraga sí mi o. Ó máa ń tìtorí pé òun fine, á máa wá gbéraga sí mi. Àmọ́ ó kàn jẹ́ pé nìkan tí mo like ni, torí pé ẹgbẹ́ ọkọ sọ pé ọmọ Ìjẹ̀bú ni.
Ẹ má ti olóòtú, ẹ má ti lọ débẹ̀ yẹn.
Kí má lọ sí ẹ̀. Tó ẹ, iṣẹ́ wo ni Ẹnjìnìà Adé Ọmọ Adé ń ṣe? Àti pé ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti àhín wípé tó ẹ, nígbà tẹ́ ẹ wà léwe, iṣẹ́ wo lẹ ṣe, kí n tó wá dédé gbà tẹ́ ẹ dàgbà yìí, pé kí lẹ̀ ń ṣe?
Ẹ ṣe, olóòtú. Kí Ọlọ́run kó fiṣẹ́ hàn gbogbo wa.
Àmín o.
Ìgbà tí mo wà ní kékeré, gbogbo nǹkan tó ń wà lójú mi nígbà yẹn ni pé torí mo like kí n máa rojọ́. Òótọ́, gbogbo ala mọ̀ pé irúṣẹ́ tí mo ń ṣe, ẹnjìníà, a kì í sọ̀rọ̀ púpọ̀ jù. Mo like ká máa tún nǹkan ṣe, nǹkan kan, but iṣẹ́ lọ́ọ̀yà ló wù mí pé kí n ṣe.
Agbẹjọ́rò.
Tìtorí pé mo mọ̀ pé tí n bá ń sọ̀rọ̀ ńgbà míì, àwọn èèyàn máa ń wò pé mo ti mú ọ̀rọ̀ yẹn jáde.
Káyàwáyàwá.
Ògidì ọ̀rọ̀ ló máa ń jáde nínú àwọn nǹkan tí mo ń sọ.
Àbẹ́rẹ́.
Bí Ọlọ́run ṣe fẹ́ sí iṣẹ́ kọ̀ǹpútà. Torí tá a bá ní ká wò ó, ìgbà tí máa jáde ní yunifásitì, science lab ni mo ṣe nǹkan tí mo bá jáde ní yunifásitì.
Ẹ kí wọ́n ní kọ̀ǹpútà débi science lab?
Ṣe, ṣùgbọ́n ìgbà tí máa fi jáde ni mo rí i pé mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ kọ̀ǹpútà púpọ̀ jù. Mo láti lọ sí oríṣiríṣi ilé ìwé láti lọ kọ́ ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà.
Kọ̀ǹpútà.
So and òjò tí ń pa igún.
Ọjọ́ pẹ́ ló jẹ́ kó rí ikú pa.
Bẹ́ẹ̀ ni, àmì olóyìnbó máa ń sọ̀rọ̀ kan.
Yes, sir.
Wọ́n ní, "A man that wakes up in the morning and become great did not sleep in the night."
Ìyẹn ni pé ọkùnrin tó bá jí láàárọ̀ tó wá di èèyàn ńlá lọ́sàn-án, ajẹ́pẹ́ kò sùn lálẹ́ ni.
Kò sùn lálẹ́.
Èmi náà lè sùn, mo sábà wò pé oorun èèkùn mi.
Bẹ́ẹ̀ ni, torí oríṣiríṣi ni mo ti gbéyẹ̀wò látà tí mo parí kọ̀ǹpútà yẹn. Mo rántí pé ní year 2012, 2000 ní ẹ̀rọ ìgbélọ́wọ́ tá ń pè ní fóònù ló jáde.
Ló jáde.
Mo tún láti lọ kọ́ bí wọ́n ṣe ń repair ẹ̀.
Ẹ tún kọ́ bí wọ́n ti ń repair fóònù. Ẹ̀yin ará alẹ́sẹ̀ ń gbọ́ o, ìwọ́n tó ní ìsìn.
Ní Àbújá ń gbà yẹn, àṣe àwa náà mí orúkọ Nítorí nínú àwọn ẹlẹgbẹ́ mi ní ìgbà yẹn tá à ń repair fóònù yẹn, mi ì ní àwọn ọmọọṣẹ́ rárá.
tọ̀.
Tí n bá fojú sùn, at least mo ní more than 20.
20?
Yes. Ní ìgbà yẹn, ṣé mọ̀ pé àwọn fóònù tí wọ́n kó jáde ńgbà yẹn, wọ́n máa ń sábà lock ẹ̀ sí orí network.
Bẹ́ẹ̀ ni, wọ́n pè kíní kan ní kíní kan kíní kan ní kíní kan, ó yé mi.
Ní àárín àwọn ẹlẹgbẹ́ mi, bóyá ẹ mọ fóònù kan gbà yẹn tí wọ́n pè ní Sendo.
Ah, mo lò Sendo.
Èmi Ni mo kọ́ unlock ẹ̀ tó lè lo gbogbo SIM ní Àbújá. Ìgbà yẹn, ọmọ tí àjọṣe ń gbà tó bá rí mi sí, wọn máa mọ̀ pé à torí orúkọ kan tó fún mi gbà yẹn ni pé Bàbá Sendo.
Bàbá Sendo, ẹ jẹ́ kí mi máa pè é Bàbá Sendo.
So àbọ̀ sórí ìyẹn, àṣe yẹn títí ìgbà tí fóònù tó dì pé irú wá ògìrì wá, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í bọ́ sí ìdí ẹ̀, ló tún dì pé a tún tẹ̀síwájú. Mo wá kúkú wá fèsì iṣẹ́ kọ̀ǹpútà nítorí nípa kọ̀ǹpútà ó wide gan. We have software, we have hardware. Hardware ni wọ́n kọ́ fi bẹ̀rẹ̀. From there That is That is it.
Ibi hard yẹn lẹ́yìn ti bẹ̀rẹ̀. Nítorí hard ni wọ́n pè ní hardware. Eléyìí tó soft wọ́n pè software.
Lẹ́yìn yẹn ni mo bọ́ sí orí software, mo wá bẹ̀rẹ̀ ní ìsinyìí.
Ẹ wá di guru.
Àwa bọ́ sí orí internet software itself.
Ah, ó ti tún kúrò ní software, ó tún ti di internet tọ̀.
Torí lórí internet, lórí iṣẹ́ tí mo ń ṣe pàtó ni pé mo ń design website, mo ń ta tuntun, mo ń bí tó mo ń ta tuntun.
Ẹ̀kọ́ ọ̀dà bí ìpolówó ọjà, ó ti yé mi bàbá. Ẹ̀kọ́ ọ̀dà bí ìpolówó ọjà náà ọ̀gá ọ̀dà ọ̀dà ẹ bẹ́ẹ̀ ń ṣe báyìí bàbá. Ẹ gbogbo àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe, ṣé torí pé ẹ̀ríṣẹ́ ìjọba ló jẹ́ kẹ́ ẹ ṣe ni àbí báwo? Tó mo fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́.
Ẹ ṣe olótùú, kò wá rí bẹ́ẹ̀. Bóyá tí àyè bá gbà mí, màá sọ díẹ̀, torí lẹ́yìn tí mo parí iléèwé ẹ̀kọ́ gíga, mo ríṣẹ́ iṣẹ́ ìjọba, torí ìgbà yẹn Èkó ni mo wà. Kò mo ríṣẹ́ ìjọba. Iṣẹ́ ìjọba yẹn ni mo ń ṣe tí mo fi lọ sí University of Lagos. Mo lọ ní part time nígbà yẹn.
Nígbà tẹ́ ń ṣiṣẹ́ yẹn náà.
Oh my God, iṣẹ́ yẹn gan ló gbé mi dé Àbújá.
Bí tí ọba sì tún wá sí iṣẹ́ yẹn gan, ó ṣe é ṣe kémi tó má mọ̀ yìí.
So iṣẹ́ ìjọba ni mo ń ṣe bẹ́ẹ̀. Gbogbo mo yẹn ń ṣiṣẹ́ ìjọba yẹn tó ìyẹn ò dá mi dúró. Bẹ́ẹ̀ ni mo tún fi àwọn iṣẹ́ ọwọ́ kún, torí mo rántí ní ìgbà tí wọ́n kọ́ finish university with my course, science lab. It's general science lab, it's not a laboratory medical lab.
Tó ń ṣe ní ìsìn.
Yes, it's not my medical lab, it's general scientific lab. Kí ni sole bàtà, mo láti destroy, mo construct machine tí mo ń ṣe sole bàtà tán wá ń kó inú ilé mi.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run, ọ̀nà kan.
So ìgbà tí mo wá dé Àbújá, mi ò tẹ ẹ̀rọ kọ̀ǹpútà yẹn ò jẹ́ kí wọ́n á filẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí tó kọ́ oríṣiríṣi ọ̀nà sí lórí kọ̀ǹpútà. Nínú ẹ̀ náà, a máa ń organize seminar fún àwọn ọmọ, ká lè kọ́ wọn mọ pé ókè o, nǹkan báyìí lè ṣe lórí kíní, nǹkan báyìí lè ṣe lórí internet láti
Ẹ dákun, ṣe lè ṣe kinní kan fún mi bàbá, kó lè yí pé ẹ gúnlẹ̀ ń bẹ̀ wọ́n ẹ bóyá kẹ́ẹ̀kan ẹ bá mi sọ fáwọn ọmọ tí ń bẹ nílé báyìí, ẹ kàn fi yẹn ṣe àǹfààní fún mi, ẹ dákun, lórí ètò yìí pé káwọn èèyàn tiẹ̀ lè jèrè kankan, pé ọ̀nà tí wọ́n fi lè rí nǹkan kan lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀ kan ó tiẹ̀ jẹ́ yọ kan.
Ó pọ̀ ní orí íńtánẹ́ẹ̀tì, torí ó ṣeé ṣe kí bí ibi tí orí íńtánẹ́ẹ̀tì dé lè ní kéèyàn jókòó sí nínú ilé láìsí owó gan tó pọ̀ rẹpẹtẹ, kó bẹ̀rẹ̀ sí ta ọjà. Ó ní àwọn kan tó máa ń wá sí ọ̀dọ̀ mi tí máa ń sọ fún wọn, màá kàn fún wọn eléèbí training ní àwọn tí máa ń train mi. A lot of things làwọn èèyàn wá nígboro tó ń fẹ́ rà. Ẹni tó bá lọ́gbọ́n nínú àwọn ọmọ tá a ní láyé ìsìn, kò nídìí pé kí wọ́n lówó rẹpẹtẹ kan tó bẹ̀rẹ̀ láti máa ta ọjà lórí íńtánẹ́ẹ̀tì. Nǹkan tó ń need láti ṣe ni pé wọ́n á wá ẹni tó ń ta ọjà lọ, wọ́n á partner pẹ̀lú ẹ̀.
Ṣé ń gbọ́ o, ẹ wà ẹni tí ń ta ọjà lọ, nítorí kẹ́ ẹ lọ fowó kọ́ ni wọ́n kọ́ ní ọ̀fẹ́ yìí o. Wájú ẹ̀yin náà lè lẹ́ẹ̀mí, ẹ má bínú sọ̀rọ̀, ẹ̀yin náà lè kọ́, ẹ lè kọ́ o. Wọ́n ní kò nílò kẹ́ ẹ lówó rẹpẹtẹ, ẹ wá ẹni tí ń ta ọjà lọ, ẹ wà pátánà yín pé ẹ jọ fọwọ́sowọ́pọ̀. Wọ́n ń gbọ́ yín dábì.
So wọ́n á lọ bá wọ́n á sọ fún pé wá, mo fẹ́ máa mú ọ̀wọ́n tó máa ra ọjà yìí wá sí ọ̀dọ̀ ẹ̀. Tí èèyàn bá ti grant wọn ní opportunity yẹn tó máa mú, máa fi tèmi ṣe sample fún yín, torí ó ní nǹkan kan tí mo ń tà lórí internet mi ò ní. Ní orí ẹyọ kan tí n bá tà á, mi ò make less than ₦10,000.
Ẹ sì ní.
Mi ò dẹ̀ ní.
Èmi náà bẹ̀rẹ̀ sí ní ta.
Bẹ̀tì nǹkan tí ó jẹ́ pé kò easy láti rí ní orí ìta ni pé wọ́n kàn lè rí lórí market research náà ni.
Ẹ má wàá bínú, ẹ ntẹ́ wàá ṣe rè ẹ, bóyá kí n sọ pé ní ọ̀sẹ̀ tí ń bọ̀, Kẹ́ ẹ kúkú wá ṣèpolówó ọjà. Ẹ sọ fáwọn ẹ, bóyá ọ̀sẹ̀ tí ń bọ̀ ni, bóyá oṣù yìí ni o, bóyá oṣù tí ń bọ̀, ẹ kàn sọ fáwọn aráàlú pé tó á wà á polówó kinní o, ẹ má dàkọ rẹ̀ o. Tó tẹ́ bá ti dàkọ rẹ̀, wọ́n gbowó.
Ẹ náà ni mi ò ní débẹ̀, olóòtú. So nípa ilé tí mo ń kọ́ wọn lọ ni pé tó bá ti lè try láti bá wọn sọ̀rọ̀ pé òkè o, wọn máa mú kinní lọ kán lọ sí a lot of places ló wà lórí internet láti lọ pẹ̀ market nǹkan tí wọ́n fẹ́ tà, even lórí Facebook. So tí wọ́n bá ti wá rí pé fóònù nọ́mbà ẹnìyẹn ló máa wà ń bẹ̀, tí wọ́n bá ti wá béèrè fún, mọ̀ pé dandan ẹnìyẹn fẹ́ rà á. So far tó ti negotiate pé go there, go and pick it. Torí pé kí ni, tó bá mú ọ débi ọlọ́jà yẹn, tó bá di lọ́la, àgbẹ̀ náà máa lọ street, wọn ò ní wọn á kọ̀ tí ọ. So the better ni pé you go and get it.
Èmi á lọ mú.
Fowó tiẹ̀, o ti fowó tiẹ̀ lé. By the time tó bá ta kówó, tó bá dẹ̀ possible pé kò easy fún ẹ láti pick kíní ẹ, pé bóyá ẹnìyẹn ni pé kò mú wá, ó ṣòro ẹ, kò ṣòro, olótù. Bí ẹnìyẹn dé area àbítẹ́ ẹnìyẹn ti ń ta ọjà, sọ fún pé kó dóde ẹ lọ sí ṣọ̀bù ẹnìyẹn ní pé kó mọ́ ọmọ ẹ̀ tẹ̀lé ẹ̀ka ẹ̀ dé bọ́n ṣe ń kówó fún Ó padà sí ọ̀dọ̀ ẹnìyẹn, ó fún lówó ẹ̀.
Kówó fún ẹ. Ìwọ tún ti ó tún ti jèrè.
Ó ti jèrè nìyẹn. Kò di dandan pé kò ní ṣọ́ọ̀bù kò tó máa mú ètò owó lórí íńtánẹ́ẹ̀tì. Ó pọ̀ lọ rẹpẹtẹ bẹ̀ pé ká kanra fi ìyẹn tọ́ wọn lẹ́nu láàyè.
Ẹ ṣeun. Ah, àkókò yẹn pọ̀. Ẹ jẹ́ kí n ṣe bá ẹ̀yin tí ó jẹ́ pé ọmọ yín wọn ò mọ̀ ju yahoo yahoo lọ, ẹ ti rí ọ̀nà tó yẹ wọ́n máa lò láti ṣe bẹ́ẹ̀ láti máa mú owó wọlé láì tiẹ̀ lówó rẹpẹtẹ. Ìyún ò tiẹ̀ nílò pé yẹn lówó rẹpẹtẹ.
Kò tiẹ̀ nídìí owó.
Èmi ò wá tún ṣe kinní kan. Wọ́n yín bá bàbá sọ̀rọ̀, ẹ mọ̀ pé bàbá ti kọjá 60 ọdún báyìí. Wọ́n wà bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n dákun, ọjọ́ kan kí wọ́n wá kọ́ wa ní nǹkan kan, bó tiẹ̀ jẹ́ pé mi ni wọ́n san wọn ọba owó péréte tíntínní fún bàbá, tí wọ́n kàn wá kọ́ wa lọ́fẹ̀ẹ́ bá a ti lè lo íńtánẹ́ẹ̀tì wọn. Ẹ wà kọ́ wa ṣé ẹ lè ṣe é fún wa?
Olótú, bóyá a máa sọ̀rọ̀ torí à ń ṣe náà, torí pé kí ni, my own definition about success is this. Mo sọ yìí láti sọ lóyìnbó.
You are free, ẹ free.
My own success is this: success is not what I achieve or accomplish for myself, but what I do to improve the life of others.
N tí wọ́n sọ ni wípé àṣeyọrí kì í ṣe ohun táwọn ṣe láti jèrè fún ara àwọn, àmọ́ ohun táwọn ṣe láti ran àwọn èèyàn yòókù lọ́wọ́. Ẹ ṣeun, bàbá. Ẹ ọ̀dà, ẹ jẹ́ ń béèrè ìbéèrè yìí. Nígbà tí ẹ fi wà níṣẹ́ ìjọba, ẹ ti retire báyìí?
Mo ti retire.
Ẹ nígbà tẹ wà níṣẹ́ ìjọba, nígbà tẹ wá retire, ẹ wá padà sí ìdí iṣẹ́ òun sàn án, ǹjẹ́ àwọn ọmọ yín kankan tiẹ̀ lọ léèwé?
Oh my God, gbogbo wọn pátá Náà lọ.
Ní ọ lọ léèwé?
Eléde lásẹ̀ dọ́tà mi, ó wà ní 300 level ní university. Ó máa jáde lọ́dún tó ń bọ̀ yìí.
Ẹ má wà bínú, ṣé àwọn náà níṣẹ́ ọwọ́ tí wọ́n ń ṣe?
Gbogbo wọn, kò sí eléyìí tí ò níṣẹ́ yàtọ̀ sí ti yunifásitì tán ní.
Kò sí.
Gbogbo wọn ni wọ́n níṣẹ́ wọn lọ́wọ́.
Ǹjẹ́ ò tán?
Torí pé kí ni, ìgbà tí wọ́n wà nílé ìwé, kò sí eléyìí tó bá wá fún mi tí wọ́n bá bá mi nu wọn pé, ah, nǹkan báyìí ọ̀wọ́n bí wọ́n wà interested láti ṣe nǹkan kan bẹ́ẹ̀, èmi máa fi owó lẹ̀ láti lọ kọ́ pé kán lọ ṣe Torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé bá a ṣe ń sọ̀rọ̀ ní ìsinyìí, iṣẹ́ ìjọba gan kò sí, kò tí àníṣẹ́ náà dà.
Pé kí wọ́n lọ kọ́.
And aside from that, certificate kò fún yàn níṣẹ́, certificate ló máa fún ẹ lówó.
Certificate.
Yes.
Ń tá a bí ẹ mọ́.
That is it. Torí
Wọ́n fún mi léèbó.
Nǹkan tí mo fẹ́ ká jọ mọ̀ ni pé gbogbo àwọn ọmọ tá a bí ní ìsinyìí, kì í ṣe certificate lórí ní owó, because gbogbo ọmọ mi ní ìsinyìí, eléyìí tó ń ṣiṣẹ́ gan, kì í ṣe nǹkan tó lọ kọ́ nílé ìwé ni wọ́n ń ṣe.
Ni ó ń ṣe. Èmi kan rèé, economics mo ṣe jáde. Èmi rèé ń bì.
Mo ní kan tó ṣe French ní ìsinyìí yẹn náà ní ìsìn, bí ọ̀rọ̀ online data analysis ló ń ṣe níbi tó ti ń ṣiṣẹ́.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Eléyìí tó ṣe physics electronic, ilé ẹ̀ṣẹ̀ ilé rédíò kan ló ti ń ṣiṣẹ́.
Ló ti ń ṣiṣẹ́.
Ní ilẹ̀ Ìgbò.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn. Ẹ ó tiẹ̀ dùn mọ́ mi torí pé eléyìí tó jẹ́ ọmọ yín gan tí mo ti ipa rẹ̀ mọ̀ yín, èyí òun Adébọ́lá fún ara ẹ̀, economics lòun náà ṣe. Èyí ò mọ tó fún ní interest pé kó tó wá ṣe internship bí kọ́lọ́wọ́ ọ̀sán. Ọ̀dà bàbá, ẹ bá mi wá gba àwọn ẹgbẹ́ yín báyìí, torí ẹ̀yin báyìí tẹ́ ẹ jẹ́ bàbá wa, ẹ bá wa gba àwọn òbí tó jẹ́gbẹ́ yín báyìí nímọ̀ràn kí wọ́n fà wọ́n ọmọ wọn lẹ̀ láti kọ́ṣẹ́ ọwọ́ yàtọ̀ sí ìwé kíkà. Ẹ dákun, ẹ bá ń gbà wọ́n mọ̀.
Olóòtú, ẹ ṣeun gan. At least gbogbo àwọn tó ń wò mí, tí wọ́n bá wò mí dáadáa, ẹlòmíì ni wọ́n lè máa rò pé mi ò tó iye ọdún tí mo sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, torí mi gan-an.
Torí mo rántí pé ṣé rí ìgbà tí mo wà ń bi iṣẹ́, administrative officer ni mí. Bẹ́ẹ̀ tí torí ìmọ̀ ẹ̀rọ tí mo mọ̀, kọ̀ǹpútà yìí, Ní àlè gbogbo nǹkan tí wọ́n ń ṣe lọ́fíìsì mi, kò sí ni wọ́n á fẹ́ involve mi tó bá ti ní ṣe pẹ̀lú nǹkan ìmọ̀ ẹ̀rọ.
That's very good.
Torí kí n má mi mọ̀ bóyá kó má dàbí pé advertisement àbí nǹkan kan. Mo rántí ìgbà tí wọ́n fẹ́ ṣe inauguration olórí wa, èmi kan rèé, títorí nǹkan knowledge mi nípa kọ̀ǹpútà ni wọ́n ṣe involve mi lórí nínú head of the committee. I was among the committee tó ṣiṣẹ́ ńgbà yẹn.
Torí pé ẹ nímọ̀ yẹn.
That is it.
Ẹ ṣeun.
Kò sí gbogbo nǹkan tó ń ṣe nínú villa ńgbà yẹn tí wọ́n ní sọ tí wọ́n bá ti ní ṣe pé ká ṣe lórí tó ní wọ́n máa sọ fún mi pé, "Ah no, ẹ jẹ́ kí ẹ máa ní kó ó gbọ́dọ̀ wà ń bẹ̀."
Kẹ́ ẹ tó
So kí ni mo wá fẹ́ fàyọ ni pé ṣe rí iṣẹ́, Sanni ti sọ̀rọ̀ tán.
Sunny Adé.
Oh, ó ní iṣẹ́ ọmọ aláṣẹ jẹ́ òwò màrí ọmọ aláṣẹ là.
La.
Ṣe rí iṣẹ́ tó bá ti ń di iṣẹ́ pé à ń gba salary, salary ni ẹ kàn máa máa gbà ní.
Èèyàn ní tí ń lọ.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ tó bá yẹ pé iṣẹ́ ọwọ́ ó ń ṣe òwò, torí kí ni mo máa ń sọ fún àwọn tó máa ti máa ń kọ́ náà, ṣé rí ẹni tí ó bá ń jẹ́ pé ó ń ṣiṣẹ́, bá ó ń ta ọjà bí nǹkan kan, nǹkan tó gbé ọjà yẹn ṣe máa máa grow ló máa máa wá. Bẹ́ẹ̀ tó wá jẹ́ pé salary, kó tó gbà, ó ti náwó yẹn tán.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Torí ó ti máa gbé gègé lé, nǹkan báyìí ló ń fẹ́ rà, nǹkan báyìí ló ń fẹ́ ṣe, nǹkan kan báyìí ló nǹkan kan báyìí, owó ti tán.
Bí tí ń ṣe mí nù.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé iṣẹ́ kẹ́ni ló by the time tó bá fi máa ka iye tí ó ní tí ó rí ilẹ̀ ti ṣú, gbé iye nǹkan tó béèrè ní ṣọ́ọ̀bù tí ò ní ló máa máa forí rò.
tó ní Kò ní oyún o.
Bí ó ṣe di ọjọ́ kejì, nǹkan ní ẹ̀ ló fẹ́ lọ rà tó fẹ́ kó wá sí ṣọ́ọ̀bù.
Tọ̀.
So nípa ìyẹn, ṣe rí àwọn ọmọ wa yé ìsìn yìí, iṣẹ́ ọwọ́, ẹ jẹ́ kí wọ́n kọ́.
Ẹ ṣeun.
Opportunity ti pọ̀ lóríṣiríṣi, even lórí internet. Bí ẹ bá mọ ẹ bẹ́ẹ̀ ṣe lè máa polówó fún àwọn èèyàn, social media pọ̀ lọ rẹpẹtẹ tẹ́ máa ti máa polówó ọjà fún àwọn èèyàn. The moment wọ́n bá ti mọ̀ wípé ẹni kò sí ni. Mo ní page kan lórí Facebook tó contain 45,000 member. Àwọn kan ti approach mi rí pé wọ́n fẹ́ rà, mo ní mi ò ta. Torí kí ni? Ẹ imagine ibi tí mo ti ní 45, kò sí ọjà tí n bá, at least bó ṣe 400 person ló ra ọjà yẹn.
Ó dà, ẹ ṣeun bàbá, wọ́n ti gbà wá mọ̀ràn. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ rí i pé ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà ló sọ wọ́n di tí ń dà lónìí. Ẹ wá mú ọmọ yín lọ sí Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, níbi tí wọ́n ti kọ́ ẹgbẹ́ gbogbo tí wọ́n sọ, wọ́n kọ́ software, hardware, internetware, dókítà Ọlámídé wíẹ́, anything wíẹ́. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ẹ̀yin gan gbà wípé ọmọ yín lọ, ó dé, ó tiẹ̀ ní nǹkan. Ẹ worú bàbá yìí báyìí, tí yóò bá wá sí ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà tí wọ́n mọ̀. Ẹ dákun, ìgbà wo lẹ ti gba pension yín gbẹ̀yìn o?
Ah, ó ti 2018 ni mo.
Lẹ ti gba pension gbẹ̀yìn?
I'm telling you.
Ọba tán, ǹjẹ́ ọ̀tán ṣé n tẹ́ fẹ́ jókòó tì mí? Ẹ jẹ́ ń gbọ́dọ̀ Ẹlẹ́rìnmọ̀sá, tí n bá dé kí n máa wá gbé pè yín, kí n tún máa bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ń gbọ́dọ̀ Ẹlẹ́rìnmọ̀sá lọ, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology. Ah ah, ẹ̀yin gan mọ̀ pé ọmọ yín ṣe kí ni o, ọ̀dà lọ́pọ̀. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ìmọ̀ dára nílé ayé. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalence OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ, Ẹ̀rìn Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí, 08062916746. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kooro.
Dúpẹ́ lọ́wọ́ ẹnjìníà Adé Ọmọtọ́lá. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Fún díẹ̀ yìí, mo dúpẹ́ lọ́wọ́ Nice Home Taste Restaurant tí ń bẹ l'Àbújá ń bí. Àwọn ni wọ́n máa ń gbóúnjẹ wá fún wa ká máa gbé fún àwọn àlejò wa. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn, ti ní agbóúnjẹ fún yín. Ẹ pé ẹ bá ti wọ́ báyìí, ká máa gbóúnjẹ fún yín. Ẹ sọ adúpẹ́ lọ́wọ́ Nice Home Taste Restaurant. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn náà.
Nice Home Nice Home Taste Restaurant, Adúpẹ́ lọ́wọ́ yín, ọwọ́ á máa ròkè o.
Nice Home Taste Restaurant. Àmín, àmín.
Ọwọ́ ajé á máa wọgbá o.
Àmín, àmín.
Ọmọ olójú burúkú, ọmọ olójú burúkú ọjà yìí o.
Àsìkò rẹ fún yín láti máa pè wọlé. Nọ́mbà tẹ́ sì pè wọlé sí ní bẹ lójú ìwòran yín o. Ẹ lè béèrè nípa Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology. Ẹ lè béèrè n tó bá wù yín lọ́wọ́ bàbá Adé ọmọ Adé ọ̀rọ̀ máa bọ́ Adé Ọmọtọ́lá. Ibi olóko bí ẹni wọnú ìyẹ̀wò ni àwa rè Adé. Ẹ lè béèrè ohun tí ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn. Apart from that, ẹ ò yàtọ̀ sí yìí, ẹ tún mú nọ́mbà tẹ́ bè tí ń béèrè béèrè lọ́wọ́ yín, tẹ́yìn náà ṣe bẹ́ẹ̀, tẹ́ ṣe kínní o, tẹ́ dáhùn sí. Ẹ sì gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fún àwọn ọ̀tá yín. Kí Ọlọ́run dákun kó ràn wá lọ́wọ́. Ẹ lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, ìbànújẹ́ ò ní dé bá wa. Nọ́mbà yín ní ń bẹ lójú ìwòran yín o, ẹ máa pe nọ́mbà òun. Ẹ má bínú o, ó lè rí network lè rí bákan yẹn, ẹ má wò ẹ. Láti gbogbo ibi tẹ́ ẹ ti ń pè wá pátápátá, láti orílẹ̀-èdè Senegal, láti orílẹ̀-èdè South Africa, orílẹ̀-èdè Abidjan, láti orílẹ̀-èdè Benin Republic lọ́hùn, láti orílẹ̀-èdè Togo, Congo, tó fi mọ́ orílẹ̀-èdè Gabon níbí, àdúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Ìbànújẹ́ ò ní dé bá yín o. Ẹ sì má gbàgbé gbogbo ìpolówó ọjà yín, ẹ gbé wá sí orí ìkànnì tá a wà yìí, pàápàá jùlọ lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú ìpínlẹ̀.
Yes, sir.
Nígbà táwọn èèyàn máa pè wọlé, ẹ dákun, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Ǹjọ́ ṣeé ṣe lọ́wọ́ tá a wà yìí kó jẹ́ wípé owó oṣù nìkan lèèyàn gbójúlé, téèyàn ó sì lálùyọ pérégede?
Olótùú, ní sáà tá a wà yìí, owó oṣù, wọ́n pè ní take home pay, total take home pay, bẹ̀tẹ̀ owó yẹn gan ò take yín dé bus stop. So ẹni tí ò bá wá kúnrìn ẹsẹ̀ àti gbé ní ayé tá a wà yìí nsìn, ó máa ṣòro fún un. Kò sí iye tí wọ́n lè san tó lè tó. Bí ọ̀rọ̀ tẹ béèrè lẹ́ẹ̀kan, ká máa try láti àwọn youth wa, ẹ jẹ́ kí wọ́n kọ́ iṣẹ́, torí iṣẹ́ ọwọ́ ó pé ju iṣẹ́ oṣù.
Ó pé.
Èmi kò stop education, because gbogbo nǹkan tí màá ń sọ fún àwọn youth mami náà is very very necessary kán lọ sí school, because a school, ẹni tí ó bá ń ta ẹ̀pà tó bá lọ sí ilé ìwé, bó ṣe máa tà á, ó máa yàtọ̀ sí ẹni tí ó jẹ́ wípé kò lọ sí ilé ìwé rárá. So ìyàtọ̀ yẹn máa wà ń bẹ̀. Ẹ wo, mo fẹ́ fún yín ní story kan. Ẹ wo ẹ̀pà tó ń pack sí pé bottle lẹ́ni yìí. Ìkan nínú youth tó jẹ́ pé north ló ti kàwé, tó lọ sí Port Harcourt, tó kàn lọ sí night club kan lálẹ́, ló wá rí pé, ah, àwọn èèyàn ń jẹ̀pá ń lu yìí, kí ló ṣẹlẹ̀? Òun ló rò débẹ̀, ló fi wá padà pé north tí ẹ̀pà kún north, kí ló ń ṣẹlẹ̀? Ló fi lọ kó ẹ̀pà wá síbẹ̀, ló ń package sínú bottle. Ibi tó ti bẹ̀rẹ̀ sí supply ẹ̀ nìyẹn. Nǹkan tó sọ dolówó nìyẹn.
Abẹ́ẹ̀rọ lọ́hùn, abẹ́ẹ̀rọ lọ́hùn.
So innovation ni tó téèyàn bá lọ sí school, ó dáa, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ ní o, because for now we call it under the internet or whatsoever, we call it stream of income. You must have a stream of income, torí láìsí yẹn ní ayé Nàìjíríà tá a wà yìí, kò a lè meet up.
Èèyàn ò lè meet up.
Yes. So bí ọmọ ṣe ń kàwé, bẹ́ẹ̀ náà ni ká máa kọ́ wọn ní iṣẹ́ ọwọ́.
Iṣẹ́ ọwọ́.
Nínú ibi tí mo ti bẹ ká tó fẹ́ nínú pé àti mo tún mọ kọ̀ǹpútà nǹkan kan bẹ́ẹ̀, olótùú, lẹ́nu ijọ́ 3 mo tún lọ kọ́ bọ́n ṣe tún repair kan ẹ̀, bọ́n ṣe ń install solar.
Ẹ tó pẹ̀lú lẹ́yìn kọ̀ǹpútà.
Ṣé yẹn láì ń sọ? Even car tracking, mo lọ ṣe training ẹ̀. Knowledge is power. Knowledge is power.
Ọgbọ́n ju agbára.
Ṣé ẹ Understand? So nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ ọwọ́ ó lè tètè raise wa.
Ọ̀dà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, Ẹnjìnìà Adé Ọmọtọ́lá, torí pé tí ò bá sírú yín báyìí láwùjọ, èmi á máa sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ètò yìí àti gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Dókítà Ọlámídé àti ẹ̀yin tá a jọ jẹ́ ọ̀dọ́ bákan náà, ayé ń lọ à ń tọ̀ eléyìí tẹ́nìkan ó fi jókòó. Èmi àti ẹ̀ máa wò ó nígbà téèyàn kan bá wò ṣùṣùṣù pé àwọn baba ńlá kú bá bọ̀ òun, wọ́n ti ṣiṣẹ́ bì kan, òyìnbó ti wá kó, òun wá fẹ́ máa lọ kówó òyìnbó. Èmi máa ń wò pé tí èsè pé nǹkan kan ń jẹun lọ́pọlọ àwọn kinní.
Eléyìí tó ó fi máa jókòó lóru, tó yẹ pé bó ṣe fẹ́ bá yé èèyàn kan jẹ́ ló máa wà, ó ṣe wá kúkú wáṣẹ́ kan ṣe ẹ ká lè mọ̀ wípé tó nǹkan báyìí iná ni ó dúró lé. Èmi gbàgbọ́ pé Ọlọ́run ó ṣe ìyanu ṣá. Ẹ bàbá, ẹ wá jẹ́ kí n tún béèrè béèrè, ẹ má bínú o.
Olóòtú, mo wà pẹ̀lú yín.
Ẹ ṣeun. Ǹjẹ́ bórílẹ̀-èdè yìí ṣe rí báyìí, ẹ kí lẹ rò pé a lè ṣe sí ètò ẹ̀kọ́ tí yóò fi accommodate irú nǹkan tí ẹ̀ ń sọ? Ó dàbẹ̀ pé iṣẹ́ ọwọ́ ló fẹ́ẹ́ pé ju gbogbo nǹkan lọ báyìí. Kí la lè ṣe sétò ẹ̀kọ́?
Ẹ ṣe rí, tá a bá ní ká wo gọ́ọ̀mẹ̀ntì wa kán jọ, a ní ìdìrànlọ́. Torí kí ni? Ẹ wo China lénìí, population wa ò tó China. Pẹ̀ kí ló mú wọn tí gbogbo ìlú ń kígbe China, China? Tẹ bá dé ilé kọ̀ọ̀kan, àwọn nǹkan tá à ń rà ń bí látòkè òkun kọ̀ọ̀kan bẹ́ẹ̀ wá síbí, tẹ bá wò mí, inú yàrá náà ti ń ṣe.
Káyàbáyàbá.
Ṣẹ̀dẹ̀ rí ní ìlú wa yìí, ṣe fẹ́ fi Nàìjíríà wé Republic of Benin ni? Population favour us in this country.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Kò sí nǹkan tí èèyàn bá gbé sílẹ̀ tẹ́ ẹ̀ ní rẹ́ni tó máa rà.
Tó máa rà á.
Títorí ẹ̀ ni ọ̀rọ̀ pé ká pín má pín kò ń ṣe nǹkan tó kájọ wà nǹkan tí kálukú lè ṣe náà ni kó ká máa ṣe.
Tó yẹ máa ṣe é.
Kí ìjọba wa kó bá wa rí sí ọ̀wọ́n kì í tí ọwọ́ ìkan jẹ́ ká develop ẹ̀mọ́ education. Ẹ wo ìgbà táwa kékeré, mi ì mọ̀ bóyá mi ì mọ̀ iye ọjọ́ orí iṣẹ́ bẹ̀tì, ìgbà táwa kéré, ó ní orin kan tó máa iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ gbogbo wa nígbà yẹn, kò sí ẹni tó wà school tí ò ní lè ṣiṣẹ́ àgbẹ̀.
Máa jalè ẹ́, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá
kò rí pé àwọn wo ló ṣiṣẹ́ àgbẹ̀ sí?
Ẹ̀tọ́ Àyọ̀ èèyàn.
Gbogbo àwọn bàbá wa bàbá bàbá.
Ẹni ẹ má bínú, ó rèbété, ó rèbété, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ̀ pè láti ibi gbogbo, ẹ ti lè mọ̀ pè wọlé. Ẹ má bínú sí alẹ́ kọ̀lọ́pọ̀, ó ti wọ̀ mí láà ní tí wọ̀ mí láà. Ẹni tó sì pè níṣẹ́ ẹ̀ ní bínú lágbára Ọlọ́run wà bí Èdùmàrè. Kì í ṣèmi, kì í ṣèmi, ọ̀dọ̀ yín náà ló ti rèbété. Ẹ mò ń gbọ́ yín bàbá, torí ó wọ̀ mí láà.
So ṣe rí ní gbogbo orílẹ̀-èdè tá ń gbọ́ lágbàáyé tí wọ́n mú kí tán yan tán yan tirẹ̀ àbí tán yan rí,
Tán yọrantí.
Iṣẹ́ ọwọ́ ni, iṣẹ́ ọwọ́. And ní ṣe rí Nàìjíríà yìí, out of Africa, Ọlọ́run ó dá wa yàtọ̀. Kò sí nǹkan tí wọ́n tá ń wá nílùú yìí ní Nàìjíríà, ní gbogbo àgbáyé tí ò sí ń bí.
tí Ò sí ní àyín.
Kí Ọlọ́run kó ṣe kí ni, kó fún wa lọ́run olórí tó dáa, wọ́n máa lè direct wa pé ok, because tí wọ́n bá tá a bá wo gbogbo petrol tá à ń sọ nǹkan kan tí ó jẹ́ pé òní everybody fẹ́ jà pé petrol, ọmọ China ní petrol ni.
Àmín. Wọn ò ní.
Even US kankan ṣe bí èdè tí wọ́n get láti kínní ni. Ẹ wo US tá à ń kígbe lẹ́ni.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Gbogbo àwọn position, àwọn iṣẹ́ ọwọ́ tó ṣe jù, ẹ ṣẹ̀bẹ̀ ń gbọ́.
Ọmọ Nàìjíríà ni.
Òun ló pọ̀ jù bẹ́ẹ̀.
Ọmọ Nàìjíríà.
Ọlọ́run dá wa, ó dá wa pé ni ọpọlọ Kò sí nǹkan tẹ́ ń wá ní ìgbà àgbáńlá ayé tẹ̀ ní rí Nàìjíríà.
Ọlágbára pọ̀. Bẹ́ẹ̀ ní Rí Nàìjíríà. Ẹ dákun, ẹyẹ ń lókè náà kí n dọ́dọ̀ Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology. Ṣáà bí n bá ní kí n máa sọ bínú mi ṣe dùn tó lónìí, ayàbàyàbà. Ẹ má bínú, network òun lèmi náà ń wòye, kò fi bẹ́ẹ̀ dáa rárá. Kódà ẹyọ kan náà ló ní. Ẹ wá dákun, ẹ má bínú, ẹ máa gbìyànjú ẹ bó bá ṣe ń wọlé, á mọ̀ gbé. Àkókò mi sì ti ń kó wa papọ̀ mọ́ra díẹ̀díẹ̀. Ẹ jẹ́ gbọ́dọ̀ Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, níbi tó jẹ́ wípé ọmọ ti lè kàwé láti gba ìmọ̀ NID, National Innovative Diploma, tí yóò sì máa dá sí ara rẹ̀ ṣe, tí ò tiẹ̀ ní jẹ́ pé yóò máa gbé sabuké káàkiri. Àti pé tó bá tó wá fẹ́ lọ sí àwọn iléèwé míì bíi HND, ó fẹ́ lọ ṣe HND o, ó fẹ́ lọ ṣe degree o, tó fẹ́ lọ ṣe engineering course, ó tún lè lo certificate láti bọ́ sí part two. Ọlọ́run ó tún wá ràn án lọ́wọ́ dáadáa. Ilé ìgbésìn ń bẹ lóní ràbájì gan ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí. Ẹ̀jẹ̀ ń dọ́dọ̀ Ẹlẹ́rìnmọ̀sá, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ìmọ̀dára nílé ayé. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. The other courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalent OND, ẹ̀dẹ̀ lè fi continue computer Engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ, Ẹ̀rìn Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kooro.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí yìí ń ṣe rí nu. Ẹnjìnìà Adé Ọmọ́tọ́lá, àkọ́kọ́ mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí.
Ẹ̀yin náà ṣeun.
Mo sì mọ̀ pé àwọn aráalé náà, network ní í ṣe bẹ́ẹ̀, wọn ò bá dúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Ló kọ gbogbo àwọn tí wọ́n gbé a ní kábíyèsí láti ìpínlẹ̀ Niger, ọba Yorùbá ní gbogbo ìpínlẹ̀ Niger pátápátá. Mo mọ̀ pé àwọn náà ó ti máa wò pé àwọn ọ̀rá yè pè wọlé, wọ́n ti pè láàárọ̀ yìí, wọ́n ó sì tún pè mí. Àwọn náà ló kọ́ wọn, mò ń dúpẹ́ lọ́wọ́ yín. Èyí sì tún jíṣẹ́ wọn pé wọ́n láwọn ọ̀rá yè pè wọlé ni, torí mo mọ̀ pé àwọn náà pè láti orílẹ̀-èdè gbogbo náà ní ẹ ti mọ̀ pé. Ẹ wá dákun, on a final note, ẹ bá mi gba àwọn ọ̀dọ́ ayé òde òní, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn ká tó máa lọ.
Ẹ ṣé, olótù. Ẹ̀yin ọ̀dọ́ ayé òde ìsìn, kì í ṣe pé ó ń lé yahoo yahoo lẹ ti lè make owó. Opportunity wà lórí internet tí ò kì í ṣe yahoo yahoo. Ìkan ni mo mention, ìkan ni pé even with 10,000, ẹ lè order product from China and you sell it online also. With just ₦10,000 you can start that. There is something we call affiliate market online, tó jẹ́ pé yes, you can also get other products tó ọmọ tó ní product ẹ máa bá wọn máa ta ọjà wọn. Even ìkan lẹ́ ń ṣe yí, olótùú, èèyàn láì ṣe pé èèyàn mọ̀ nípa rédíò, you can create a program. Bí mo ti ṣe rí ní ọ̀bọ olótú, ọ̀nà pọ̀ rẹpẹtẹ tí youth lè fi make owó. You can create a program right to provide the program yẹn tó bá lè serve audience, tó jẹ́ pé nǹkan tí audience tí wọ́n ní láti gbọ́ Kì í ṣe pé òun ló máa hí ẹ̀ kó wá ẹni tó mọ̀ àwọn tó Tó mọ̀ ń pa ẹ̀, tó máa sọ̀rọ̀ ń pa ẹ̀, òun ló máa ní program.
Tó nílò láti gbọ́. Tó mọ̀ ń pa ẹ̀.
Òun ni pé kó lọ sí ìta ń bẹ̀ yẹn, kó mú àwọn tó ó máa ṣe, ó máa tajà ń bẹ̀, àwọn tó wọ́n máa invite wa láti máa á dẹ̀ máa rí tí owó tiẹ̀ náà ṣe. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà ń ta fún youth wa, kọ́ máa kí youth kó má máa dúró sí ìgbà tá a bá rí white collar job.
White collar job.
Ní white collar job náà dà láyé ìsìn.
Abẹ́rẹ́ rẹ̀.
Nígbà tiwa, àwọn òkè eléyìí tí wọ́n sọ pé wọ́n ń raṣẹ́, wọ́n ń ṣe, àwọn ò ń raṣẹ́.
Iṣẹ́ wà.
Iṣẹ́ wà rẹpẹtẹ. Ìmí ìwà tó bá ti kọ́, wọ́n máa ti shortlist, wọ́n á dẹ̀ pè é wá ṣe interview, ó máa ṣe interview, wọ́n á ní kó bọ́ sí ẹni tí ó bẹ̀rẹ̀ yẹ bẹ́ẹ̀.
Kó máa ṣiṣẹ́ lọ.
Láyé ìsìn yìí, wọ́n á sọ pé ẹnìkan pé ó ń san 1 million, ìkan ń san 2 5
million. Ẹgbẹ́ yẹn bá ní 5 million gẹ́gẹ́ yẹ kó bẹ̀rẹ̀ business díẹ̀.
Ẹ ṣeun lóṣù.
Tí ó sì máa wá ṣẹ́ káàkiri.
Torí ìgbà tí a lot of iṣẹ́ lọ, ẹ wo irú ẹnìkan mo ń bá sọ̀rọ̀, àwọn youth mélòó ló ń kọ́ṣẹ́ kápẹ́ńtà láyé ìsìn? Rárá, sáà lè jókòó sílẹ̀ lẹ̀. Ṣe bórí àga kan náà la jókòó sí?
Bẹ́ẹ̀ni, káfíńtà ló sì kàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, mo dúpẹ́ dúpẹ́.
Tó oríṣiríṣi iṣẹ́ ló wà níta.
Ló wà.
Even ìyá alákàrà mi, ẹ máa kàn gbọ́ wọn ni wọ́n kọ́lé, wọ́n ṣe bóun náà ṣe ọ̀nà owó náà gbégbà. Iṣẹ́ àkàrà yẹn, lọ́tọ̀ owó tí ẹlòmíì rí ojú owó tí wọ́n máa san ní salary lọ.
Salary èló là ń gbà ń salary? Owó tí wọ́n rí ń di àkàrà ẹ lórí náà sọ pé ní ilé ṣàkàrà, ní ilé iṣẹ́ kíní kan ní bá yín bọ̀. Ẹ dákun, ẹ bá ń dágbére fáwọn aráalé.
Ok, ẹ ṣé olótú, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Kaftan TV also fún opportunity tán fún wa láti wá bá youth sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Tí àyè bá tún wà ní ìjọ́ míì, Kò mi ò ní sá láti wá ṣe ìdánilẹ́kọ̀ọ́.
Àyè tiẹ̀ wà. Ẹ ṣeun.
Tí anybody tó bá wí, ẹ ṣáà kàn sí olótùú, ó mọ bí wọ́n ṣe lè rí wa, a máa mọ bá a ṣe. But mo fi assure yín, anytime tẹ́ bá tún sọ pé ká wá, àti àṣetán láti wá.
Tó adúgbò lọ́wọ́ ẹnjìnìá Adé Ọmọtọ́lá Samuel Olúbáyọ̀ Lámìdé, ọmọ ayélujára, ọmọ òkèdè lọ́gbọ̀n. Èmi ọmọ òkú ọmọlé májàlé kan mọ́rin ní tí bá ṣọwọ́ mi ọ̀bàrà bírí aṣọ́bèjì ìbíjẹ́ bí òsì aṣọ àbárí nǹkan bíi kókó bíi òbí àdùbí bí àgbà àrán bí esoro bí eléegun ọmọ òwú ní bágbìn ògbìn dẹ òwú ní bágbìn ògbìn lẹ̀kẹ̀ ìlẹ̀kẹ̀ kì í bá ní dẹ́kọ̀rọ̀ òkun ju abákọ̀ aṣọ funfun ní bá ní lọ. Ńlẹ́ o, àpọ́nbẹ́pọ̀ representer MC tó gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣèpolówó ọjà
Lórí ètò ìyàtọ̀ ẹ̀ fẹ́ pè mí fún MC náà lẹ́sìn wẹ́ẹ́ kí wọ́n á ṣe MC fún yín tàbí kí wọ́n á kọ́ yín fún yín. Èkó síbi tẹ́ ẹ pè mí sí tí wọ́n lè bẹ́ẹ̀ pè mí sí USA, mò ń bọ̀ ni. Nọ́mbà mi rèé lẹ́yìn ètò: 08034865342. Lẹ́ẹ̀kan sí, ẹgbọ́ o, 08034865342. Ẹ lè bá mi sọ̀rọ̀ lórí ìkànnì WhatsApp. Ẹ sì lè lọ sórí YouTube kẹ́ ẹ lọ wo Kaftan TV Yorùbá. Ẹ lè lọ sí orí Facebook, Kaftan TV Yorùbá náà ni. Lórí Instagram, Kaftan TV Yorùbá náà ni. Ẹ máa wò wá. Èmi máa sọ fún yín pé òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò ló bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran apáta tó sì lórí àkátá pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá.
Ọmọ yìí mi, ọyún mọ́ mi, kí lóyún mọ́ ètò Dókítà Lámìdé ṣọwọ́ ìyá yìí.
Ojú ń tì mí o. Ìyá títí ọjọ́ mẹ́jọ bá jẹ̀ máa pàdé, ó di wọ̀ bí ọjọ́ rọ̀, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn